Backstreet Boys ló lọ. Mi ìbẹ̀rù ẹ̀, ẹ má mọ̀ bẹ̀rù ẹ̀ fún mi mọ́. Ìjọ tó bá dé, màá welcome ẹ̀, màá lọ sinmi. But pé mi tí live fulfilled life yẹn, ẹ gbàgbé. I am so fulfilled. Tínú mi dàdùn pé tí n bá lọ lọ́la, mi ì fowó kankan s'account kankan, mi ì fi owó kankan s'account kankan. Bẹ́ẹ̀ ni, bóyá ọmọ tí mo bí, bóyá insurance tí mo ní ó cover ẹ̀ bọ̀, pé bóyá mo fowó s'account, ẹ gbàgbé. Tí mi tẹ́mi bá dákẹ́ lọ́la, tẹ́lẹ̀dùnmọ̀ rẹ̀ bá ní ìtò ṣe ti tó, blessing ni fún mi, torí wípé I have seen it all. So gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ń sáré kiri, wọ́n lọ gbẹ́ bọ́ sórí ìta mẹ́ta nítorí àwa, gbogbo bí tẹ́ ẹ mú fọ́tò wa lọ, wọ́n ń gbowó lọ́wọ́ yín ni o.
Kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́.
Ó di ilé aláwo, kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́, ó di ilé oníṣègùn. Ẹ mọ̀ wulẹ̀ sáré ká oògùn ràn wá o, ẹ mọ̀ wulẹ̀. Bàbá gbẹ́tọ̀ èkú mọ́ Samuel, mo rí yín, mo ráyọ̀. So ibi táwa, ibi tẹ́ èmi in particular o, I am so fulfilled because I realized a long time ago that it is not by the virtue of how many cars, it is not by the virtue of how many houses, it is not by the virtue of how much money you have in your account, but by so many people that will say, "Ah," nítorí kó jẹ́ èèyàn kan péré ni ó sun ẹkún yẹn pé, "Ah, Elédùmarè ọba tí fún bàbá ẹ lọ́sìn yìí o, òun ló gbé dìde tó sọ̀rọ̀ fún mi níjọ́ ogun le." It is enough. It is what? It is enough. Ẹ̀yin pásítọ̀ kan wá send message sí mi, ẹ ṣé o ti rí wípé àwọn èèyàn ò follow ẹ mọ́? Ṣé o ti rí pé kí ni? Ẹ̀yin olórí burúkú àṣírí rádàdà, Jésù tẹ́ tẹ̀lé lánàá, kí ló gbẹ̀yìn Jésù? Ẹ̀yin olòṣì rádaràda, ẹ tẹ̀lé Jésù lánàá, ẹ ń ka pariwo "Hosanna, Hosanna" tẹ̀lé nígbà tẹ́ ẹ rí búrẹ́dì àtàkàrà lọ́wọ́ ẹ̀. Nígbà tó dẹ̀ di pé gbé strong message dé, kí lẹ ṣe? Ẹ dá mi lé. Ẹ̀yin pásítọ̀ tẹ́ wà nílé, ṣó lórí burúkú yín ò sọ wípé kí wọ́n kàn mọ́gi? So àsìkò ilé mi a máa wá worry wípé àwọn èèyàn ẹ mọ̀ pé the more people tá a bá ní tó ń tẹ̀lé wa, that means we are deviating from the truth, torí wípé òótọ́ ò nílé, olóòótọ́ ìlẹ́ní. So tẹ́ ẹ bá ti pọ̀ jù gan, ó yẹ ká fura, ó yẹ ká jókòó, káwa fàjáwò pé ẹ̀dúró náà, kí nìkan tá à ń ṣe? Ṣáà ti compromise ni. Níbi torí ẹ̀yin pastors yóò gbé gbà pé nìyẹn, torí answer yín máa ń wà lẹ̀ 24/7. Arábìnrin tí mò ń sọ lọ, ṣó ready láti fàájà pẹ̀lú gbogbo evidences tó ní? Nígbà tí mo dẹ̀ ti béèrè questions lọ́wọ́ ẹ̀, ó ní yes, Mo Samuel wà directly involved. La bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìníjọ́ náà lọ́hùn. Kí ni tó ṣẹlẹ̀? Ó ní Sam Ojo òun date ẹ̀ ńgbà kan, tó dẹ̀ sọ fún un pé òun ò níyàwó. Ta ló ń jẹ́ Sam Ojo? Ó ní ẹ̀ mọ̀ Sam Ojo. Mo ní mi mọ àwọn people ìdàdí alára. And as a matter of fact, ǹjẹ́ believe pé I didn't know who even Olúalọ was until ìgbà tí case Ìyábọ̀ bẹ̀rẹ̀ ṣá. Now, to summarize, kí ni tó wá ṣẹlẹ̀ láàrin yín? Summarize ẹ̀ fún mi, mi ìfẹ́jọ́. Ó dáa, òun bímọ fún un. Nígbà tó ń dẹ̀ bímọ fún un, kò fẹ́ wà responsible fọmọ yẹn. Ah, ni ó wà responsible, ni ó ṣe kíni, ni ó wà responsible fún mi nọ́mbẹ̀. And respectfully, torí pé mo mọ̀ pé ìbáṣepọ̀ tó wà láàrin Sam Ojo àtàrábìnrin yìí kì í ṣe pé bóyá ó lòdì sófin, torí wípé at the time tí wọ́n fẹ́ra wọn tàbí tí wọ́n yanra wọn lálẹ́, àgbàlagbà làwọn méjèèjì. So if any pastor, if any lady say ẹ òun date pastor, àyàfi tó bá jẹ́ wípé ó kéré nígbà tó bá ẹ sùn ló lòdì sófin. The only thing tí anybody tó bá jẹ́ pastor lè sá fún ni wípé kórúkọ òun má bàjẹ́, pé torí pé ẹni tó bá gbé Jésù dání, àgbùdọ̀ mọ́ bá nídìí rádaràda. Now, mo dẹ̀ respectfully send the message sí Sam Ojo. "Hello sir, orúkọ tèmi ni Rotimi Daniels Foundation, the pioneer of Rotimi Daniels, the pioneer of Rotimi Daniels Foundation for Peace and Equity. Ó lọ́rọ̀ yín kan tó wà níwájú mi tí mo dẹ̀ fẹ́ jẹ́ ká jọ sọ." Ní ìjà yópa, Sam Ojo fi mí gún lágídí. Mo wá ṣe fídíò kan níjọ́ náà tẹ́ ẹ bá rántí wípé ẹjọ́ ẹ bá ń sọ fún Sam Ojo pé kó respond sí mi, because in all fairness.
Àìrìn, àìmọ̀ rìn, a lè mọ̀ rìn kórí ó mọ́ mì. These people are also human beings. Considering the fact that most of ẹ̀yin obìnrin náà, gbogbo wàhálà tọ́lọ́hun ò dà sí yín lágbàdá, tẹ́ ẹ dà síra yín lágbàdá. Program lẹ́lẹ́ lọ fún ìgbà ẹlẹ́ máa máa pẹ́ kan ní kẹ́ ẹ mú owó ọrẹ wá wájú tó dẹ̀ máa máa ju gbogbo ìtọ́lọ́ fún yín níwájú àtẹ̀yìn gbẹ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 . Ìgbà ẹlẹ́ máa déwájú, lẹ́ máa máa kúrú, lẹ́ máa máa ga níwájú pásítọ̀ tó wá ṣe special program títí ẹ̀ jẹ́jẹ́. Irú program bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ló ti gbọ́ pé pásítọ̀ báyìí ló ń bọ̀, tó dẹ̀ ti mọ̀ pé níyẹn gan fúnra ẹ̀ ní weakness obìnrin. Ìjọ náà lobìnrin ní àmọ́ mọ̀ lọ wá àwọn aṣọ bólódì òkú, àwa mọ̀ọ́mọ̀ lọ ra àwọn bra oní lace tó dẹ̀ mọ̀ pé kókó orí ọyàn òun báyìí ṣoṣo báyìí ní bí èso igi gogoro mọ́gbọ́n ni lójú òkè láti wò. Ìyẹn á máa wá yọ díẹ̀díẹ̀, á máa yọlẹ̀ lábẹ́ aṣọ bólódì òkú tó dáhùn sóòótọ́ ọ̀rọ̀ fúnra wa báyìí. Ẹni tó dẹ̀ wá ṣiṣẹ́ Ọlọ́run náà, kì í ṣe pé bóyá ẹ̀mí mímọ́ yẹn náà wà nù wọn náà lóòótọ́, torí tí ẹ̀mí mímọ́ bá wà lóòótọ́, ẹ̀mí mímọ́ will not be in your life tó kó ẹ̀ dẹ̀ máa le. They are two different things. Tó kó ẹ̀ máa le sí ẹni tí ì ṣe ìyàwó ẹ̀ àṣìránṣẹ́ Ọlọ́run. Ní 400 level mi ní UI, ẹni tó bá mọ UI dáadáa gbà tó mọ RCF, Redeemed Christian Fellowship, president wa ní 2004 was Louis Akanimo. Dimension Deeper Life tàbí Dimension SU or Dimension Dadigbile Àkànní ni bọ̀bọ̀ ìgbé wa. Ó ní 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 ní. Ẹ dẹ̀ mọ̀ pé wèrè yìí tó bá ti ran ẹnìkan yóò ràn ẹlòmíì. Set yìí ní Louis Akanimo ti sọ wípé even listening to Celine Dion ọ àwọn orin ìfẹ́ tó lé mi fi orin Michael Bolton, Phil Collins, Bryan Adams, mo fi train, mo like àwọn orin yẹn kékeré. Àwa wà ní fellowship ǹjọ́ yẹn ló bá sọ pé ẹ̀ṣẹ̀ ni, if you are listening to such songs, you are not going to heaven. Mo mọye CD Celine Dion nígbà yẹn. Ẹ tẹ́ bá rántí album yìí, One Heart, Kúdáwúdá Ṣúdá, tẹ́ ẹ rántí orin yẹn yìí, tẹ́ ẹ bá máa ń gbọ́ orin Celine Dion dáadáa, àtàwọn Power of Love àti When a Man Loves a Woman, Michael Bolton, àti Please Forgive Me, Bryan Adams, and a lot of also. Mo wá kó gbogbo CD yẹn, Westlife, Backstreet Boys, mo wá kó gbogbo CD yẹn pẹ̀lú ẹkún pé mo fẹ́ make heaven. Kíní yẹn tó báyìí, mo wá lọ dànù. Ọ̀rẹ́ mi kan, Adéọlá Rótìmí, ṣó ti máa ya wèrè báyìí, àmọ́ wo tó dájọ́ ṣíà yàrá ń gbà yẹn ni láíláí ẹ má bo blue porn mọ́ nínú yàrá láíláí. Mo fọ́ gbogbo sí yẹn afẹ́jàngbà yẹn. Ṣé ayé mi láyé ẹ ṣe bẹ́ẹ̀ jọ wà ní yàrá mi tí n bá wò wá dá kúrò ọ̀run tó dẹ̀ fẹ́ lọ, á mọ̀ wò ó bóyá wà kọ́kọ́ dọ́run ṣáájú mi, màá mọ̀. A máa ń jàǹgbà yẹn. In fact, as a matter of fact, he was a very lovely fellow. Ní Awo, nígbà tó move lọ sí Awo Hall, ó gba wọn fún yàrá kan. This was a friend pé ọmọ kan tó wọlé 100 level báyìí, medicine and surgery. Ọ̀rẹ́ mi ló fi ẹpọ̀n lé kúrò UI nígbà tí CGP ọmọ ẹ̀ microscope náà fi ń wá after first year. Mo ní adé òde bá yí ọmọ ẹ̀ jẹ́, tí n bá ti dọ́dọ̀ yín bẹ́ẹ̀ ní tilẹ̀kùn orí ara yín ni máa máa bára yín bígbà tó ìbọn ṣe pè kíní fún yín. Ẹ ti mu ọtí yó bí kì í ṣeré o. True life story mò ń sọ fún yín. Mi ìmọ̀ ibi tó ọmọ yẹn Port Harcourt lọmọ yẹn ti wá. Medicine and surgery náà mú fún ọ̀rẹ́ mi dẹ̀ fi ẹ̀pọ̀n socket ni ó fi lè padà sílé bàbẹ́, ó lọ tún yàn. Now, when these messages were affecting me, èmi náà lọ wá lọ sí Chapel of Resurrection. A máa lọ máa tẹ́ ẹ bá lọ sí chapel, ẹ̀yin tẹ́ ẹ wà ń bàdàn lẹ́ni, ẹ já mi tí n bá parọ́, ẹ lọ sí Chapel of Resurrection níwájú Conference Hotel ní UI lọ́nà Àbàdínà, kẹ́ ẹ lọ wò báwọn student wa ṣe wà ń bẹ̀ tí wọ́n ń bá wọn láyé jẹ́. Prayer náà máa ń ṣe láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ já mi tí n bá parọ́ sẹ́ẹ̀. Ṣé bí mo ṣì wà UI ní January, February, mo sì wọlé sí UI. Louis Akanimo ìwá ní wípé ká ṣe kíni, ká má gbọ́ mọ́, ẹ̀ṣẹ̀ ní èṣù ní kíní kan kíní kan. Mo bá tún da gbogbo ẹnu. Now, what am I trying to say ni wípé o ò lè ní ẹ̀mí mímọ́ tí a mọ̀ pé gbogbo àgbà we are just students, but àwọn messages tá à ń lò ń gbà tá a máa ń gbọ́n gbà yẹn, á mú lò gan.
Mo ti sọ fún wa rí wípé èmi gan fẹ́ dẹ́dọ̀ ọmọ kan ní 400 level yẹn. If I as a person tí mi ń ṣe pastor, tí mi ń ṣe gangan, lẹ́yìn pé mo jẹ́ drama member, mo ti gba key lọ́wọ́ ọ̀rẹ́ mi adẹ́yìn tí mo ló ń lo yàrá kan, ìjọba mi fi key kíní ẹ̀ sílẹ̀. Ó tiẹ̀ fi mí ṣe ẹ̀yẹ̀ ń jẹ́ pé tó bá yẹ lẹ́ẹ̀ ṣe bọ́ ni mo ní kò kẹ́ tó rọ́mọ yìí ó mo rọ́ ah mo dẹ̀ mọ́ iye èèyàn tó fẹ́ fẹ́ ọmọ ìgbà yẹn. Labá kúrò lóko ní ọ̀nà Ajíbọ́dẹ tá a ti ṣe practical gbà yẹn, a dé padà sí hall, amúra everything, a lọ sọ́nà àwo hall. Labádẹ̀mú kí níbi tí ọ̀rẹ́ mi fi kí ìpamọ́ sí, labá wọlé, la kọ́kọ́ bẹ̀rẹ̀ rùmùrùmùrùmùrùmùrùm. Ah, ọmọ ẹ̀dẹ́ f ticket ni. Ah, ọmọ ẹ̀ fine, mi nǹkan lè darúkọ ẹ̀ ni, ọmọ ẹ̀ fine. Eventually, tó bá sọ pé ọwọ́ ọ̀rẹ́ mi náà lọmọ ẹ̀ máa bọ́ sí, tó dẹ̀ ṣe fẹ́ ra wọn dè nílé ni màá nírọ̀ ni, because mindset everybody mẹ́rin ni pé bọ́mọ ẹ ṣe ń tẹ̀lé Rótìmí káàkiri báyìí, Rótìmí á ti débẹ̀, Rótìmí á níjọ́ náà lọ́n lóòótọ́ aṣíṣọ lójú eégún mọ̀ pé ntọ́mọ ẹ̀ ń pọ́n ẹ̀ ó lágbára. Wọ́n ní bàbá aládàn àfùnbẹ̀ṣẹ́ nígbà gbogbo ìgbà yẹn náà, àkùkù rówó ra mílìkì àìyá àkòsówó àkàn manage UI ni drama code. Bẹ́ẹ̀ ni ládàá ṣíṣọ lójú eégún, bẹ́ẹ̀ ni mò ń gbọ́n, bẹ́ẹ̀ ni a ti ṣe preamble, a ti ṣe kí náà ń pè ná, kí lẹ máa ń pè é, ẹ̀yin bùrọ̀dá àgbàyanulé, pre-production àbí foreplay, a ti ṣe gbogbo ẹ̀, a ti ṣe, a ti mọ̀, a ti ọmọ gan ti ó ti dá mi, ó ti tọ̀, ó wá kú kí n wọlé ológo. Èmi yẹn wọ́n sọ pé ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ elépa mi nù, kí n má ṣe sọ ibi tí mo ń lọ nù. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ilépa mi nù, kí n má ṣe sọ ibi tí mò ń lọ. Wọ́n wá ń kọrin sí mi létí tán ní àìwọ̀ Ọlọ́run, wàhálà dé, omi àtẹ̀pọ̀ lélẹ̀ kò lè papọ̀. Tara ti ara mi lè mo sì rántí experience tí mò ń gàn ọmọdé dẹ̀ ti ready, Rótìmí enter enter ilé ológo. Kì í dẹ́ ṣe pé mi ì ṣe ní, ṣùgbọ́n a ti gba Jésù lólúwa àti olùgbàlà wa. Finally, mo wá sọ fọmọ yẹn respect, mo ní, "You know what, I think this is going to affect you. It will affect your academics. Don't let us do it. Let's postpone it." And truly, she appreciated it. Yeah, you báwo lè describe enjoy náà pé you have the spirit of God. Mo ní lẹ́yìn gbogbo ọyàn tí mo ti mú yìí, lẹ́yìn gbogbo finger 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 licking licking licking, ah, ṣé àwọn ti tẹ́ gbogbo ìgbà yẹn lé pé when you do even kò tó ṣe obìnrin, you feel dirty láyé ibi tí wọ́n bá wà láyé jẹ́ dé. I am telling us the truth now. Níbi tán bá wà tó ṣe obìnrin lásán, wà jẹ́ délé wà lọ máa sunkún. Kì í ṣe pé mo fẹ́ ṣe ẹ rárá, má pa mí o. Kì í ṣe pé mo fẹ́ dòbò, Olúwa gbà mí o lọ́wọ́ ẹ rárá. Ó yá, Jésù jọ dáríjì mi, bàbá dáríjì mi, Olúwa dáríjì mi, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Dáríjì mi Jésù, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Fada, ó yá, tẹ̀jẹ̀rẹ́ ní kòrò, tẹ̀jẹ̀rẹ́ ní kòrò, tẹ̀jẹ̀rẹ́ ní kòrò, mọ́rò tẹ̀sẹ̀ mi. Ó yá jọ Jésù dá. Ìmọ̀ fọ̀rọ̀gùn àkógbánlẹ̀ àṣẹ nǹkankan. If I as just a normal regular drama member, torí gbà yẹn mi ìgbàpò kankan, I could still have an iota of the fact that Ọlọ́run ò fẹ́rù nǹkan báyìí tí mo jẹ́ kóra ńlẹ̀ bí kinní ṣe ranjú kankan tó pèsè àníṣe ọ̀gá ẹ̀jẹ̀ ń daṣẹ́ lẹ̀, ẹ̀jẹ̀ ń sá. Tí kinní mi ti ẹ mọ àwọn ẹkún tí kinní máa ń sun yẹn, ẹ jẹ́ fún wa ní educational lecture díẹ̀. Tó bá ní ọkùnrin mi ò lè wípé kinní àtọ̀ ẹ̀ kò di ọmọ, pé sperm ẹ̀ ò lè di ọmọ. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá study male reproductive system, from system ẹ máa break ẹ̀ down sí organ, from organ ẹ máa break ẹ̀ down sí tissue, from tissue ẹ máa break ẹ̀ down sí cell. So the organization of cells tó papọ̀ pé ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ báyìí ló di tissue. Àwọn tissue tó parapọ̀ pé ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ báyìí ló di organ. Àwọn organs tó parapọ̀ báyìí nígbà àwọn fẹ́ máa ṣe nǹkan báyìí ló parapọ̀ di system. Ṣó ti yé wa bẹ́ẹ̀? Now, ìgbà míì wà tó jẹ́ wípé tẹ́rù ẹni bẹ́ẹ̀ bá lọ ṣe test, wọ́n lè sọ wípé sperm ẹ̀ wà pa, kò ní low sperm count, sperm ẹ̀ wà ẹ̀dí, ṣùgbọ́n ó ní nǹkan kan tó ń pè ní John the Baptist of the sperm.
That John the Baptist of the sperm náà ń pè ní semen. Kíní yẹn àkọ́kọ́ máa jáde díẹ̀díẹ̀ báyìí. Iṣẹ́ tó ń ṣe ni wípé ó máa ń kọ́kọ́ fọ inú urethra, inú passage tí sperm máa gbà jáde, because naturally, ṣe notice pé tẹ́ bá fẹ́ dín ẹyin, tẹ́ bá fọ́ ẹyin tán sínú ke, tẹ́ bá ń pò papọ̀ báyìí, kẹ́ tó fi yọ̀ sí, ṣé mọ̀ pé ẹyin yẹn máa dàbí ìgbà tó epo wú? Immediately tẹ́ bá ti fi iyọ̀ sí, kí lẹ máa notice pé ṣe ó máa wà watery. So ẹlòmíì wà tó jẹ́ wípé the ability or the kind of semen tó ń produce, tó bá produce rárá, it is not strong enough to lubricate the salt that might have been in the passage. So tí sperm bá ń bọ̀, sperm máa fara gbá walls of the urethra yẹn. Ó yẹ yín? Sógbà tó bá fi máa débi tó ń lọ, ó ti domi. So ìjọ tèmi sọ ẹ John the Baptist spermatozoa tèmi ó ti ah. So anyways, if I as a regular person tí ò mọ Jésù, tí mo kàn mọ́ ń gbúrò ẹ̀ tá kan pé àkókò mọ̀, ṣùgbọ́n àrí ọrí o Ọlọ́run wa, àmọ́ o àwọn ń gbóhùn rẹ̀, I am that I am, I want to say wípé ẹ wá level yẹn la wà ń gbà yẹn. A dẹ̀ ti bá eré ọmọdé bẹ̀yẹn, ọmọ tí so many people fẹ́ gùn nígbà yẹn. A dẹ̀ sọ wípé, "Ah, I will not do this because of Jesus." Káwá sọ pé àwọn ọmọ tá à ń sọ yìí pé wọ́n ti lo àwọn corset ọ̀bániwọ́ràn bá òrìdá wá sí program ẹ, ìwọ tó o pé rẹ ní pastor, to whom much is given, much is expected. Ibi tó dẹ̀ tí ń jó yẹn, you can close your eyes, you can turn your back. Torí ẹ̀yin méjèèjì náà ládàá lẹ́bi, ẹ dẹ̀ pàdé ara yín nìyẹn. Ọ̀rọ̀ dẹ̀wọ̀ pé ó lóun ò níyàwó, ẹ̀dẹ̀ fẹ́fẹ́ rẹ̀ nígbà tó dẹ̀ lóyún tán. Gbogbo voice note lady yẹn bí mo ṣe yẹn, because lẹ́yìn ìgbà tí mo get in touch pẹ̀lú Sam Ojo, he didn't respond. And now did a video pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá ń sọ fún. Tẹ́ ẹ bá lọ wo fídíò yẹn, I did the part one when I was travelling to Nigeria. Airport ní Frankfurt ni mo ti ṣe fídíò yẹn. Àwọn èèyàn bú mi láíláí, a whole authority láíláí, kí ni wọ́n bàbá yẹn sọ, wàá ṣòfò ni, wàá ṣe kinní kan ni. Mo ṣe part two fídíò yẹn, wọ́n gbé ara wọn rí láì ṣe mi. Tí Sam Ojo náà bá wá ń ṣe program lọ́wọ́, á máa wá ní wọ́n fẹ́ gbowó lọ́wọ́ òun ni, wọ́n fẹ́ já ògo òun bọ́ ni. Ẹ gbọ́wọ́ yín sókè, àwọn èèyàn tún gbọ́wọ́ yín sókè, á tún bẹ̀rẹ̀ story. Ẹ lọ wo àwọn videos ẹ̀ ní gbogbo ìgbà tí mò ń sọ yìí. Téèyàn bá tiẹ̀ wá fẹ́ nídìí owó, ṣé bóyá ká wá bá òun, òun ó fún wọn lówó. Èmi Rótìmí tó wá ntó ǹjẹ́ tó jẹ́ kó rí mi gbóná nìyẹn. N tó wá jẹ́ kó rí mi gbóná nìyẹn. Ó yá, ọmọbìnrin, jẹ́ ká fàjà. Gbogbo àwọn evidences yẹn tó ṣó ready láti ṣe DNA. To the long and short of the whole story is, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń béèrè wípé ẹ láti jọ́ ètò tiẹ̀ ti pariwo ẹ ọ̀rọ̀ wo lórí yanjú rí, ṣé mo jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kéèké lọ, wọ́n get in touch, àwọn náà get in touch pẹ̀lú Sam Ojo. Gbogbo tí àwọn àti Sam Ojo sọ, she came back and told me pé she is ready to settle. Ẹni tí Sam Ojo kọ́kọ́ lọ as intermediary, mi ní dárúkọ ọlọ́pàá yẹn torí ẹ̀gbọ́n mi dáadáa ni, ó likely káwọn gan mọ̀ gbọ́ mi. Àwọn ti bá Sam Ojo sọ̀rọ̀. In fact, Sam Ojo ní wípé káwọn gba account details mi, pé káwọn transfer ₦500,000 sí mi. Ṣé mo pé orí live video mo ti ń sọ yìí? Mo ní èmi 500,000 mi ì ṣe nítorí owó sá, ẹ béèrè lọ́wọ́ wọn tí n bá send account sí wọn. In fact, àwọn gan gbé case pásọ̀ ọlọ́pàá tí mo sọ, wọ́n gbé case ẹni tó mọ̀, ẹni tí wọ́n mọ̀ tó ní issue pẹ̀lú pásítọ̀ tó ń lo dúdú, wọ́n link ẹni yẹn mọ́ mi. Mi ìráyè ṣe case yẹn ni. Tẹ́ni yẹn náà bá serious, ó yẹ kó ti get in touch pẹ̀lú mi, torí wọ́n send video, picture máa yẹn, wọ́n send gbogbo ẹ̀ sí mi gbà yẹn, but mo busy. Náà gbogbo ẹ̀yin tẹ́ wá ṣépè fún mi lọ́ndà fídíò yẹn, tẹ́ sọ wípé ìránṣẹ́ Ọlọ́run ò lè ṣe báyìí, ìránṣẹ́ Ọlọ́run ò lè ṣe báyìí. Nígbà tá a dẹ̀ gbé gbogbo evidence yẹn jáde, ṣó lórí burúkú yín padà wá láti sọ pé, "Ah, ẹ sorry"? Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ wípé èpè ó mọ̀ jà yín tilétilé, tọmọtọmọ. Ìránṣẹ́ Ọlọ́run ò lè ṣe báyìí. Ta ló sọ fún yín? Ṣé wọn kì í ṣèyàn ni? Finally, mo ṣe fídíò kan tí mo ní ẹ bá dúpẹ́ lọ́wọ́ Sam Ojo wípé ta lórí eléyìí ó tiẹ̀ bá wa yanjú, torí pé ó ti bẹ̀rẹ̀ sí ní take responsibility lórí ọmọ yẹn. Ẹ̀yin mélòó lẹ rántí? Now, ní January stroke February ọdún yìí, mo tún travel wá sí Nàìjíríà. Kí ni mo sọ? Mo travel wá sí Nàìjíríà. Ẹ sì tún mọ́ gbàlejò mi ní October, November, mo tún ń bọ̀ Nàìjíríà. Ẹ pàdé mi lórí òkè Mọ́kọ́lá. Màá print ticket síta àbí invitation àdá. Ọ̀fẹ́ ní gbogbo ń tẹ ẹ̀yin tẹ́ ẹ bá wá, ọ̀fẹ́ lẹ́ẹ̀mú tẹ́ ẹ bá fẹ́ mú. Finally, mo wá sí Nàìjíríà. Ẹnìkan wá get in touch pẹ̀lú mi. Ó ní à ara ọ̀rọ̀ arákùnrin tẹ́ ń treat yìí, arákùnrin ọ̀rẹ́ ò gba ojú lásán. Mo níbi tí báwo pé èmi kan, I just wanted the best for that child. Mi ready láti dragon ní àkóní dá yín lóhùn, ó lágídí gan. Ẹ dúró náà, ta ni mò ń bá sọ̀rọ̀? Ṣọ́kùnrin ni àbí obìnrin? Ó ní ọkùnrin. Mo ní ohun yín ṣe wá jọ ohun obìnrin báyìí. Ó ní òun mọ Sam Ojo dáadáa. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ lọ sórí Facebook lẹ ti lè get attention. Mo ní kí ni reason? Mo ní èmi ò kí n má fọ̀rọ̀ gùn. Ẹni tí ó bá mi sọ̀rọ̀ yìí, ara àwọn tó mọ Sam Ojo dáadáa ni, ṣùgbọ́n mi ì ní dárúkọ. Ẹni yìí sọ àwọn nǹkan kan tí mo ní voice note yẹn náà, allegedly. Ẹ mọ̀ bá ń type ẹ̀ lásìkò yìí, allegedly. Ó sọ àwọn nǹkan kan tó bà mí lẹ́rù díẹ̀ ní ibi tóun mọ̀ dé lélẹ́lẹ́lẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ kó òun link mi mọ́ ẹnìkan. Ah, tálẹ́ni tó fẹ́ link mi mọ́? Báwo ni? À orúkọ ẹni báyìí báyìí báyìí, ó ti bá Sam Ojo ṣiṣẹ́ rí dáadáa mọ́. Gbogbo tẹ́mi wà nídìí ẹ̀ ni wípé orúkọ Jésù ó gbúdọ̀ di fífọ̀ mọ́ ní tónítóní. Orúkọ Jésù ó gbúdọ̀ ṣe kíni? Ó gbúdọ̀ kí gbogbo àwọn tó ń fi orúkọ Jésù bojú ṣèkà yìí, kí àṣírí wọn mọ tú, káwọn èèyàn mọ gbàtú sílẹ̀. Ó ní mo wà fún, kì í ṣe bíbáyàn lórúkọ jẹ́. So allegedly, this person linked me with Sam Ojo's ex-driver. Màá mọ̀ dárúkọ bọ̀bọ̀ yẹn. Kí dẹ̀ ló wá ṣẹlẹ̀ ni pé mo wà ní Èkó ńjọ́ náà lọ́hùn. Bó ṣe link mi mọ́ bọ̀bọ̀ yìí, "Hello lágbájá, hello lágbájá." Ah, tọ̀, kí lorúkọ títí ẹ? Ó dárúkọ ẹ̀. Tọ̀, ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ẹni tó link ẹ mọ́ mi, ó sọ pé o ní àwọn evidence kan lọ́wọ́. Ah, òun mọ kíní gan, ó ṣáà sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ táwa kọ́kọ́ sọ́nà ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé orí fóònù mi ti kún, mo tún gbúdọ̀ padà lọ́bọ̀. Eléyìí tí mo wá rí lẹ́yìn ìgbà tọ́rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin èmi àti ẹ̀ ni mo fẹ́ play fún wa lẹ́nìí. Nítorí ẹ̀kọ́, ẹ mọ̀ bá mi share ètò, ẹ mọ̀ power tap. Orúkọ Jésù ó di fífọ̀ mọ́ tónítóní. Orúkọ Jésù ti dùn tó, ògo ni fún orúkọ rẹ̀. Dé da dé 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 da da dé da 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 dé da da da. Ṣé ẹ rántí? Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa, ògo fòrè gàbà sòtèbòyè ńdèlìyà, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Àbí àwa ìgan là ń ṣiṣẹ́ fún Jésù. Now, bàbá ìwá ní mo ní wá gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, it is important that I get evidences. Show evidence kankan. Ó ní, "Ah, Mr. Rotimi, àwọn evidences tí mo ní wà dáadáa lórí fóònù mi. Unfortunately, fóònù mi yẹn ti bàjẹ́." Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mo like investigative journalism díẹ̀, bó ti yẹ pé kì í ṣọ̀nà mi. Èló ló wá nílò láti tún fóònù yìí ṣe, tó bá ti fún mi ní ìdánilójú pé àwọn evidences yìí wà ń bẹ̀? Ah, ó ní, "Mr. Rotimi, 35,000 péré, fóònù yà ready ńjọ́ kejì." Tọ̀, èmi ò yá owó lọ́wọ́lọ́wọ́ báyìí torí Nàìjíríà tí mo wà yìí, ó ń gbé mi lówó lọ ju bí mo ṣe rò lọ. Ó máa ń láwọn nǹkan kan tí mo máa ń ṣe, mi ì post ẹ̀ sórí social media. Mo lè lọ sí ọjà Bódìjà ńgbà mi, àwọn tó mọ̀ mí mọ̀. Mo ti tẹ̀lé ẹnìkan lọ rí, ọ̀rẹ́ mi kan. No, kì í ṣe èmi àti ẹ̀ lájọ lọ, èmi àti mọ́mísí mi lọ sọ́jà, a lọ ra nǹkan fún, a fẹ́ lọ ra nǹkan sí orphanage. Wọ́n ní Rótìmí jẹ́ àjọ lọ. Mo ní kò wá sí mọ́tò, ìyẹn á charter mọ́tò tá a bá ti fẹ́ kúrò lọ́jà. This my wonderful friend, a lady, Ó kàn pàdé mi lọ́jà. Irọ́ ni ẹrú kọ̀ọ̀kan. Ó ní àwọn àti mọ́mí ìjọba náà kìíní kan. Ibo lẹ́ ń lọ sí? A sì fẹ́ ra àwọn nǹkan báyìí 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 báyìí. Ó ṣáà gba nọ́mbà mi. Nígbà tó máa pè mí pé bọ́lá àti débi báyìí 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 ni àmọ́ fẹ́ gbé nǹkan fún mọ̀mísí. Nígbà tí a máa débi tí lady ti ní ká pàdé, tẹ́ ẹ bá rí adúrú nǹkan tó rà fún mọ̀mísí mi ni ẹja dẹ́nu ẹ̀ papọ̀ mọ́ n tó ń lọ faniji ìyá àbàdàn lẹ́yìn náà tó fẹ́ délé ní ẹ̀ lè irọ́ èmi náà rà fún aṣáà ṣe yẹ̀yẹ́ mo ní ẹ mọ̀ pé ti dàgbà ẹ̀ lè jẹ́ gbogbo aṣáà park àlọ́ faniji. Ìwọ so person, owó tí mo fẹ́ fún ẹ, mo fẹ́ yá ni. Mo wá pe àbúrò mi níjọ́ náà lọ́mọ ní ìwọ lágbájá, ìyá àbẹ́ta, jọ yá mi ní owó báyìí. Mi rẹ̀ Rótìmí ẹ̀ fi san owó èlé. Mo ní wò sórí nǹkan tí mo ní ìdòwò yẹn fún, ó wá important gan. Mo bá dẹ̀ ó send owó yẹn sí mi, mo dẹ̀ send ẹ̀ sí bọ̀bọ̀ yìí torí àwọn nǹkan tó sọ ó lágbára dáadáa. Mo bá send owó yẹn sí bẹ́ẹ̀ ṣe máa gbọ́ nínú voice note. Ìjọ́ kejì pẹ́ jù, ó yẹ kó ti mọ fúnra ẹ̀ ló yẹ kó pè mí, torí wípé apart from pé a fẹ́ tún fóònù ṣe, a tún ti ṣe tán. Mo ti ń ṣètò wípé ó máa gbéra láti Èkó lọ sí Jẹ̀bú, torí wípé kì í ṣe pé káyé lè mọ àwọn tó ń ṣẹlẹ̀ nìkan, bí kò ṣe wípé along the line, àwọn tá a bá lè tún ayé wọn ṣe tó jẹ́ victim, unwilling victims, ká tún ṣe. Ìwọ lágbájá, wà bá mi lọ sí tó lóun mọ ibi tí àwọn ọmọ ẹ̀ wà, ó lóun mọ bí ó ṣàpọ̀. Nígbà tó dijọ́ kejì, mi ì gbúrò bọ̀bọ̀ yìí. Ìjọ́ kẹta, mi ì gbúrò ẹ̀. Ìjọ́ kẹrin, àbúrò mi ló dá ní rárá tí mi ìjọ́ kejì lẹ́lẹ́ máa send owó mi padà pé ìrètí owó kan. Mo ní wọ́n ti sanwó vacation mi, ṣùgbọ́n dẹ́n tí ẹ pé ẹni tí mo send owó sí. Story wa bẹ̀rẹ̀. Kí story tó wá bẹ̀rẹ̀, mo wá pé ẹni tó link ẹ̀ mọ́ mi tó jẹ́ alleged victim Sam Ojo náà, willing victim ní máa pè é bẹ́ẹ̀ ni. Mo ní bàbá tó link mọ́ mi yìí, ó fẹ́ play smart o, kádẹ̀ ló mọ̀ mí ni kò ní ṣe. Kí ló ṣe? Ó ti ń ṣe báyìí, ó ti ń dọwọ́rú lẹ́yìn ìgbà tó gbowó mi tán. Ìzáìdà kó gba kó fún mi lówó mi padà, kádẹ̀ gbàgbé ọ̀rọ̀ yìí, ọ̀ kó send àwọn evidences tá a tún fóun ṣe fún òun náà. Bá drop call, ló bá pe bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ tó bá lẹ́nu bọ̀bọ̀ yìí, ó rí wípé ó ti ń ṣe bíi pé òun smart. Àwa dá ọgbọ́n kan, á tún bá a sọ̀rọ̀ àwọn tá a bá lè gbálẹ̀ lẹ́nu ẹ̀. Nígbà tó bá gbóhùn ààrẹ ń ta, yóò mọ̀ pé ntẹ́yìn ò bá ní ṣe kò yẹ kó lóhun ó ṣe lẹ́yìn ìgbà tó gbowó tán, pé lọ tún fóun ṣe. Àwa pè é, mo wá bá a sọmọ ní nígbà tó a fẹ́ ra nǹkan tí kìíní yóò dẹ̀ ṣe ra wọn, ṣé bí wàá dẹ̀ dá owó mi padà, dá owó mi padà. Àwọn láwọn challenges kọ̀ọ̀kan kìíní kan. Ìtorí ẹ̀ ni mo ṣe ní pé ẹ mọ̀ play, ẹ mọ̀ type allegedly lórí Instagram ni o, lórí YouTube ni o, lórí TikTok ni o, lórí Facebook ni o. Allegedly, ẹ mọ̀ bá ń type ẹ̀ kó mọ̀ lọ sókè. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Jésù ọmọ Ọlọ́run, ìwọ làwọn máa ní o, ayé fẹ́ mọ èdìdí agbára rẹ o. Gbẹgbẹ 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 gbẹ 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 gbẹ. Ẹ máa bá ń power tap, ẹ máa bá ń type allegedly, allegedly. Ẹ máa jẹ́ ẹ máa rí, ẹ jẹ́ ẹ máa rí. Facebook family, allegedly, allegedly, ẹ máa type ẹ.
We stand for justice over religion.
Egbe.
We stand for justice. We are religiously liberated. Religiously liberated.
Ẹ máa bá wa power tap, ẹ jọ. YouTube family, ẹ máa bá wa love, ẹ máa bá wa share. Àti débi agbami ètò tèmi, torí mo fẹ́ lọ wẹ̀ kí n wá jáde, fẹ́ lọ tí ara mi. Caesar Baba, Hank Fashion, Nick Fashion.
Tọ́lọ́rọ̀ bá gbọ́ kí tó bá bá ọ.
Godfather Baba, ṣe ẹ̀yọ́ rẹ́jì tí mo gbé dání.
Lórí òtítọ́, lórí òtítọ́.
Ilé ọ̀kẹ́rẹ́ amọ́kọ́yẹrí yóò jẹ́ kò jẹ́ yóò mú kò mọ́ fi gòkèlè sọ́bẹ̀ wò.
We are liberated religiously. Tàbá sẹ̀bẹ̀ nínú epo ẹ̀pà ẹni máa yọ.
Àti fẹ́ 100,000 likes, ẹja bẹ̀rẹ̀ ètò. Wèsẹ́ bàbá.
Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba o.
Comrade Olúbùnmi.
Ogun ayé kò ní borí rẹ̀.
Àti gbogbo fàájà, àṣẹ Èdùmàrè.
Ò máa ní fẹnu kó bí ọ̀wọ́. Ayé kò ní rí ẹ mú. Rótìmí Daniel. Ayé kò ní rí ẹ pa.
Ok, ẹ jẹ́ ká bọ́ sí orí voice note yẹn báyìí. Ẹ̀yin mélòó lẹ rántí ọmọdékùnrin kan ní gbogbo ọdún náà lọ́hùn tó ń jẹ́ Òdòdó Ẹ̀yẹ? Ẹ̀yin mélòó lẹ rántí ẹ̀ tó máa ń kọrin báyìí? Òdò Trango 499, thank you so much for the gift. Ẹ̀yin mélòó lẹ rántí Òdòdó Ẹ̀yẹ tó máa ń kọrin báyìí? Màá máa gba bàbá Òdòdó Ẹ̀yẹ lálejò tí n bá rí wọn bá sọ̀rọ̀. Mo fẹ́ jẹ́ kí wọ́n wá sọ nǹkan tí ojú wọn rí nípa ọ̀rọ̀ ara Olúwa yìí, gẹ́gẹ́ bí àwọn náà ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Inú mi á dùn tí n bá lè gbà wọ́n lálejò, tí wọ́n bá lè sọ nǹkan tó fẹ́ bo ìràwọ̀ Òdòdó Ẹ̀yẹ mọ́lẹ̀, n tó ṣẹlẹ̀ sí. Light up. I can't join on TikTok, I don't know why. Ẹ refresh fóònù yín, ọ̀kẹ́ jáde kẹ́ wọlé padà. Ẹ jáde kẹ́ wọlé padà. Mo dẹ̀ ń rí light up, light up. Mo invite yín. Mo invite yín, light up. Òdòdó Ẹ̀yẹ. N tí yóò fà á tó jẹ́ wípé ẹ gbúrò ọmọ yẹn mọ́, tó dẹ̀ jẹ́ wípé ògo ọmọ yìí ń búyọ ní gbogbo ìgbà náà, tó jẹ́ ògo tó yẹ kó la àgbáyé já. Ayé ò ní rí wa mú, ayé ò ní rí wa gbé ṣe. Ìtàn bàbá yìí pa mí lẹ́kún. Wọ́n sọ débi wípé lórí wàhálà lórí ọmọ yìí, kí ni tí àwọn pásítọ̀ ẹgbẹ́ wọn sọ fún wọn pé kí wọ́n wá ṣe? Ah, nǹkan bẹ́ẹ̀ ń dún níyẹn ẹ̀yìn èèyàn. Mo máa ń sọ fún wa gbogbo ìgbà pé ntẹ́tì mi ti gbọ́ tí ò dẹ̀ fi tí ì di, ntójú mi ti rí tí ò tí ì fọ́. Ah, nínú ara Olúwa náà ni. Ẹja bọ́ ságbá ní ètò allegedly. Alleged what? Allegedly. Òdòdó Ẹ̀yẹ, Ọlọ́run á bá ẹ ràgbà padà, ogún ẹ máa búyọ láṣẹ Èdùmàrè. Ẹ jọ, ṣé àti ready? Ṣé àti ready? Light up, ṣé ẹ ti rí àyè wọlé? Ẹ jẹ́ máa bá wa power tap bàbá ṣe ń ṣe lè, torí mo notice pé lórí TikTok wọ́n ti ń bá wa fà á gan, torí ẹ̀ lóye pé bóyá next program ó likely pé orí YouTube nìkan àti Facebook nìkan láti máa ṣe. Á lọ mọ́ fàájà lórí Facebook. Ẹ já bẹ̀rẹ̀.
I said I saw your messages on the center. On a more serious note, if I have the information on my phone, I will send it. To God, I had the information, but it was when I did my phone, I did not say anything there anymore. And
Of course, definitely, it's like it. Allegedly, ẹ mọ type ẹ̀ kíkan kíkan, allegedly. Ẹ jọ, torí àwọn ò sí ń bẹ̀. N tí ó ló ṣẹlẹ̀ lójú òun gbà tó ń ṣiṣẹ́ pẹ̀lú Sam Òjó ló ń sọ fún wa, allegedly.
Like, how do I describe it? The primary purpose for which I had to borrow money to send to you was for what you told me, your word for word. And if that is not going to happen, then what do you think? It's like I want to buy something now. Mo wá sanwó, wọ́n wá ní wọn rí ọjà yẹn fún mi. Are they not supposed to send my money back?
You're right, sir.
Kó tó di wípé mo send owó yẹn sí ẹ níjọ́ tá a sọ̀rọ̀, kó tó di pé mo send owó yẹn sí ẹ pé kó lọ tún fóun ṣe, you even told me pé ó mọ bí àdírẹ́sì táwọn ìbejì tí Sam Ojo bá sùn on the same bed and everything. You know the address in Ìjẹ̀bú, you will link them. So I fi promise pé okay, so when you are ready to go, I will give you transportation money. If you remember.
Yes, sir. You are right, sir. I said I know where they are. Where they are inside. They live in the church. And information was given to me now that they are no more in the church premises. And Ijebu Ode is a very big place. There's nowhere I can actually look for them around Ijebu Ode. They live in the church premises before. Like inside the church. That's where they live. So it was when that thing
Alayode Gbolagade, thank you so much for that comment. Òdòdó Ẹ̀yẹ is now
What church premises? Church premises wo?
It's Ijebu Ode branch.
Okay, there is a Sam Ojo branch ní Ìjẹ̀bú Òde náà.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
So ṣé Ìjẹ̀bú Òde náà ló ti bá wọn ní nǹkan pọ̀ tó wọ́n fi wá sá lọ, àbí tó fi lọ, àbí Ìbàdàn àbí Èkó?
Bẹ́ẹ̀ni sir, Ìjẹ̀bú Òde ẹ̀ náà ni. Ìjẹ̀bú Òde ẹ̀ because they are living in that Church compound.
Allegedly.
So anytime he comes around like that, he do take them to the office. And in his any office that he do have, that office do have inner room, only mattress and see other things in inner room. So he is always taking them to that office. Or if he doesn't take them to that office, he will take them away from that side.
Ok, ó mi pé kì í ṣe ẹ̀ẹ̀kan péré ló bá wọn sùn.
Oh, I don't. It's not once. It's not once. It's not once.
And this happened last year, 2024.
Yes, sir. Last year. Then, sir. Yes, sir. So because of that thing that happened to them, they have to leave that church compound. So and their mom later was aware of what is happening. So it was their mom that took them away from there. Because I tried,
Ok, ṣé ìgbà tí mumsy wọn wá find out pé Sam Ojo ń bá wọn sùn ni mumsy wọn wá mú wọn kúrò ńbẹ̀?
Yes, because issues happened. Because I was told that I mean the girls and Sam Ojo, they were actually there's an issue on ground that the woman, as their mother, came out and started raking somehow. So because of that, sha, they have to.
Sọ báwo ni mumsy wọn ṣe mọ̀? Ṣáwọn sọ fún mumsy wọn ni àbí ẹnìkan tó mọ̀ ló sọ fún wọn?
Ó dàpọ̀ ẹnìkan tó mọ̀ ló sọ fún mumsy before the mumsy now interrogates them. Maybe they now later said the truth a little bit to their mom.
Tẹ́ ẹ̀ bá ti power tap, tẹ́ ẹ̀ love ẹ̀, á parí ètò sí bíbá. Wọ́n ti ń flag mi, ojú mi ń shake, ojú mi ń shake. Tẹ́ ẹ̀ bá ti power tap, kí ló dé? Ẹ tún láwọn àbèrè owó lọ́wọ́ yín, ẹ̀ tún lè power tap. Ẹ ṣe ẹ power tap, ẹ jó lọ fà. Ẹ bá ti power tap, ẹ jẹ́ ń palẹ̀ mẹ́tò dọ̀la. Àmọ́ ríra lọ́lọ́, ó dàárọ̀. Mo Samuel, ó dàárọ̀ jàre. Instagram family, ó dàárọ̀. YouTube, ó dàárọ̀.
Fàájà lẹ́tọ̀. We stand for justice. We stand for justice.
Adélami Akíntúndé, ẹ jọ̀ọ́, mo rí orúkọ kan ní Betty Àkúrẹ́, kí ni mí nìyẹn ẹ̀sà?
Religion.
Ẹ bá ti lè ṣe ẹ tẹ́ ẹ power tap, kí ló dé? Àwọn kan ní network ń disturb àwọn.
Religiously liberated. Ló ṣiṣẹ́ ọpọlọ ẹ bá wa ká lọ. Àwíkọ́nkọ́ lójú ọlọ́rọ̀.
Ẹ mọ power tap kálẹ̀. I can't even enter TikTok. Ṣe rí sìn light up orí TikTok enter torí network. Ẹ mọ bá wa power tap, ẹ mọ share ẹ. Ẹ jọ̀ọ́ egbe.
Lórí òtítọ́ la dúró lé.
Tó bá ti wọ 120, màá tún bẹ̀rẹ̀ padà. Light up, ẹ close gbogbo app tẹ open lórí phone, kẹ wá wọlé sí TikTok, kẹ try again.
Tàbá ṣẹbẹ̀ nínú epo ẹ̀pà ẹni máa yọ wáyọ.
Ó ti di 110, ó kù 10,000.
Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba o. Tìmí Daniels.
Allegedly.
Ayé kò ní borí rẹ̀ o. Ó máa ní tẹnu tó bí ọwọ́. Ayé kò ní rí ẹ mú. Rótìmí Daniels. Ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló
Wèsẹ́ bàbá, thank you so much.
Bá ṣe.
Alright, ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀. Ẹ jẹ́ máa power tap bàbá ṣe ń gbọ́.
I was trying to get their contacts. At least I've called one or two or three people there, but they were saying that they don't have their contacts.
Ṣé irú àwọn information wo gangan ni wọ́n ní lórí fóònù tẹ́lẹ̀ tá a rí mọ́ sí?
Okay, the information I have on my phone then I have pictures, I have videos on my phone.
Of irú àwọn pictures, irú àwọn videos wo?
I have pictures of Sam Ojo and some clients and some girls that like one. There's one girl that I told you of one time like that that traveled. I have pictures of that girl.
Ṣé tán jọ yà ní church premises? Because èèyàn lè dúró ya fọ́tò, èèyàn lè jọ dúró ya fọ́tò náà.
They The girl sent some pictures to me, even video. The girl did video and sent it to me. So, and I have some evidence in the car too. When that thing happened in the car, there was one time he was like trying to, and I was the one driving on that day.
Allegedly.
Voice note, our voice note too. Understand? So those are the evidence I have there.
But tó bá lọ sórí Google Photos, gbogbo kìíní yẹn máa wà ń bẹ̀.
I did not link it with my Google. That is why. I didn't link all those things with my Google. I tried looking for it on the phone. It's not there. Oh, link it pẹ̀lú Google to show them.
No, for example, irú voice note tí tinú mọ́tò yẹn, ṣé ibi tó ti ń bá obìnrin sínú mọ́tò ni àbí discussion lásán?
Yeah, yes, ibi tó ti ń back, because that day I was driving though, and he was at the back with the girl. So voice note of what is happening. They thought, as in, what I did that day was I put my earpiece on my ear, so they thought I did not hear what is happening. But me, I now place my phone on record.
Okay.
Allegedly.
Àdẹ̀mọ́ bíi tí irú gẹ́ẹ̀ yẹn lè wà lẹ́nìí, àmọ́ kankan nínú àwọn ilé tó bá sọnù mọ́tò.
In fact, that's why if I tell you that most of them, ó máa threaten wọn. Tó bá ti threaten wọn báyìí, before you know it, you won't see their whereabouts.
Wọ́n á sá lọ.
Ó máa threaten wọn. Wọ́n máa sá lọ. Most of them máa sá lọ. Most of them, you would maybe, I don't know, maybe they are taking their life because one thing is a very dangerous one. Very, very. He threatened me now. He threatened me.
But David, ó yẹ kó o lè ṣiṣẹ́, kò sí bó ṣe lè le tó, based on your promise, ó yẹ kó o lè ṣiṣẹ́ lórí títa àwọn ìbejì yẹn since tó mọ ibi tí church yẹn wà níjẹ̀bú. Ó yẹ kó o lè ṣiṣẹ́ lórí ẹ̀.
Ah, so as tó bá jẹ́ pé mo mọ ibi tó ń gbé bẹ́ẹ̀ yẹn ní Ìjẹ̀bú-Òde yẹn, ó máa pay nǹkan. That would be a perfect this thing. But since they left that church, nobody know their whereabouts. Nobody know their whereabouts. And I was even thinking maybe their mom would not even leave them die Ìjẹ̀bú-Òde.
Ẹ̀ṣẹ́ mọ̀ sí wọn ò gbé Ìjẹ̀bú gbà yẹn?
Mo sì ń gbé ní Ìjẹ̀bú. Wọ́n ń gbé ní Ìjẹ̀bú-Òde. But what I was, nǹkan tí mo sọ pé due to because kìíní ẹ̀ ti ṣẹlẹ̀. Mummy wọn ò ní fẹ́ fún wọn lẹ̀ ní Ìjẹ̀bú-Òde, àti wọ́n máa fẹ́ pa kúrò, wọn kó ó gbé àwọn girls yẹn kúrò ní Ìjẹ̀bú-Òde.
Ṣé ọ̀rọ̀ yẹn escalate débi wípé àwọn kọ̀ọ̀kan mọ̀ ni? Ṣáwọn èèyàn mọ̀ kó ṣẹlẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ àbí?
No, àwọn èèyàn, not it's not everybody that knows what it's just the people that are closer to just little.
Bí ọmọ ọdún mélòó ṣáwọn ọmọ ìbejì yẹn àṣà dátà ṣe orí ìbọn àti pé 18?
That ìkan tí mo sọ, àwọn ọmọ yìí wọ́n ṣì wà ní secondary school. In fact, they are not up to 18.
Wọ́n ṣì wà ní secondary school gbà yẹn ní last year yẹn?
Yes, they are still in secondary school. I think tí bá máa sọ pé ọmọ wà ní SS1, SS2. In fact, SS1, SS1, SS2 lọ́mọ.
Ah, èèyàn lè lo social media láti fi wá wọn.
Sir?
Èèyàn lè lo social media láti fi wá wọn.
Mo ti nǹkan tẹ́ sọ yìí, mo ti try looking for them on Facebook.
Secondary school, SS1, SS2 nígbà yẹn.
In fact, if I even mo ṣe mo kàn ń sọ pé SS1 because one of them is putting on the junior students clothes. Junior students. That's Yes, one of them is putting on kini àwọn junior students.
Allegedly.
Last year the last one.
Tó ní kini, yes. One of them is putting that one on. So definitely it's not secondary school. I mean, kini SS class. It should be JS 3, SS1. Ọmọ lọ́wọ́.
Irú school tí wọ́n lọ yẹn, do you think pé bóyá téèyàn bá lọ sí ṣe pé last year là ń sọ yìí, bóyá tí wọ́n bá ṣì wà ní irú school yẹn, even lọ́dún àti ṣetán, èèyàn lè dọ́gbọ́n béèrè téèyàn bá describe wọn?
Ìyẹn náà is a good idea, but I don't actually know where the school is there, and I don't know the name of the school.
O rántí colour aṣọ wọn school wọn?
Colour aṣọ yẹn bíi brown ni, bíi brown and white. I think brown and white. That's the colour of the cloth of the uniform.
Allegedly.
Ẹ tó bá jẹ́ ìkan tí mò ń sọ ni pé not that I can't go to Ìjẹ̀bú-Òde, but tí bá máa lọ sí Ìjẹ̀bú-Òde, If one, because èmi mo popular. When I was driving him, everybody ló mọ̀. Everybody knows me. Any branch tá a bá lọ, gbogbo wọn ló mọ̀ mi. Because apart from driving, mo máa ń ṣe PA fún, like bodyguard fún. So tí bá lọ sí Ìjẹ̀bú Òde, one or two people that is still connected to him, wọ́n máa rí mi. And tó bá máa rí mi bẹ́ẹ̀, wọ́n máa fún ní information pé mo wá gba information bẹ́ẹ̀.
So dead end ní báyìí.
That's it. Sir?
So kò sí ọ̀nà àbáyọ kankan for now.
I am still trying my best, sir. I'm still trying my best. In fact, ó ní ẹnìkan tí mo rí ní Facebook. I'm trying to, I mean, TikTok. I'm trying to even talk to her that she should call, give me her number so that we can talk. That I need to get some things from her. Ìyẹn gan ọmọ kékeré náà ni. Bí age mate àwọn girls yẹn náà nígbà yẹn. So ó mọ àwọn twins yẹn náà. So mo fẹ́ béèrè bóyá aṣọ ní nọ́mbà wọn àbí ṣé ó mọ anything nípa wọn. Nǹkan ẹni bàbá kan tí mo pè, bàbá yẹn bẹ̀rẹ̀ nǹkan, bàbá yẹn ṣì wà bẹ́ẹ̀. Ìyẹn ṣì wà bẹ́ẹ̀, ó ṣì wà ní church yẹn because compound church yẹn ni yẹn náà gbé.
Okay. Alpha, ṣé wàá ta?
Ah, ó ti pẹ́ o, yes sir, yes sir, ó ti pẹ́ because I was trying to call her but she wasn't picking my calls. Láti ń bínú sí mi.
Ẹ jẹ́ kí n fi eléyìí sílẹ̀ ń bí báyìí. Ó nídìí. Ah, màá fẹ́ mọ̀ ṣènáwó kan tẹ́lẹ̀dùmarè bá pèsè fún mi. Mi ì ní sọ irú ìnáwó tí mo fẹ́ ṣe yẹn. Ó ní í ṣe pẹ̀lú provision of a security for someone. Ó lágbára, ó lágbára, ó ní agbára. Allegedly, ó lágbára. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé látòrí Instagram, látòrí YouTube tàbí látòrí Facebook, tó bá jẹ́ wípé orí TikTok náà lẹ́wà tẹ́ ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn rí péèjì yín, tẹ́ ẹ fẹ́ bá wa dá sétò lálẹ́ yìí, nọ́mbà WhatsApp tẹ́ máa pè mí sí ọ̀ tẹ́ máa send message sí mi sí ní +2348092906250. Màá pè lẹ́ẹ̀kan sí i, +2348092906250. Allegedly. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé ẹjọ́. Ó dàgbà tó pé network TikTok yìí bad gan lálẹ́. Àwọn tó wà lókè gan, network wọn ń parẹ́. Godfather, ṣe wà ń bẹ̀? Bóyá network tí yín máa wà pa.
Hello baba, God network Godfather láti wà òkè àwọn báwo. Wọn lá kí gbogbo network kú, network àwọn láti wà òkè. Ẹ Táíwò ìjọ orílẹ̀ ayé ẹ̀ báyìí, ibo la fẹ́ gbọ́rọ̀ ẹ̀yà láti ó tún bá àwọn ọmọ kéékèèké sùn.
Allegedly.
Allegedly. Àti bí ìbàjẹ́ bá wàrà bí ọ̀tẹ̀ ẹ̀ kẹwàá ẹ̀ jáyé rí láyé yín. Ọdún dẹ̀ tó wá ṣàánú fún yín. Àwọn àgùntàn ẹ̀ tó wá kó jọ náà ẹ̀ tó wá sùn ẹ̀yà ara bí ọ̀rẹ́ ìkójọ. Anyway, general, ẹjọ Tóyìn àti ṣe àti mo ti bá Tóyìn wà tó ti máa ṣiṣẹ́.
Sá. Ẹ ti bá a ríṣẹ́.
Ẹni tó yà àti bá ríṣẹ́ primary school ẹ̀ tó máa tíṣì ní kókó. Ọ̀nà ẹ̀ ní àti fún ní $2,000 lọ́wọ́ Nàìjíríà. I think that's about 2 or 3 million, if I'm not mistaken. So a lè máa kọ́ wọn ní English lesson bẹ́ẹ̀.
Àbíbí ẹ fi gidi limi ní wọ́n pé kiri sí.
Ayẹni Gíga àmàgbúrò gbogbo wọn.
Wọn ò ní ṣe mọ̀ pa sọ́ngbà yẹn pé òótọ́ ló máa lékè, wọn ò ní gbúrò wọn mọ́ láyé sẹ́. Ayẹni Gíga náà mọ̀ pàṣírí òun ti tú sí mi lọ́wọ́ ló ṣe pipe low. Ṣe bá ṣírí ẹ̀ lọ́lọ́ ń ṣògo ti tú sí mi lọ́wọ́. Jẹ́jẹ́ mi ni mo máa ń jókòó táṣírí wọn máa ń wà. Àlùjọ ní òṣèré rárá. Àwọn tó mọ Ayẹni lọ́lọ́ ń ṣògo, gbogbo bó ṣe dabẹ̀rú, gbogbo bó ṣe máa ń sọ fáwọn pásọ̀sọ̀ àlàbẹ̀ tí àwọn èèyàn bá ti wá fún un lówó, tí wọ́n bá lọ tán, Ayẹni Gíga máa sọ wípé òun òkùnkùn mọ irú oṣólẹ̀ tán ṣe tán fi rówó tán fún wọ́n dẹ̀ fún lówó. Meanwhile, àkùkọ gàgàrà fún ní Ayẹni Gíga fúnra ẹ̀, àwọn pásítọ̀ ẹgbẹ́ ẹ̀ lábẹ́ ẹ̀ ló sọ fún mi. Mo ní voice note yẹn lọ́wọ́.
Ẹ̀rí tó mo ti papọ̀ sí ẹ̀rí pé Godfather sọ̀rọ̀ pé bí mo ṣe máa pariwo mọ́ kíní kọ̀ kíní àṣẹ òní.
Àṣẹ wèrè wo ló wà lẹ́nu wèrè tó ń gbọ́ pàkáàkiri tó yẹ kó lọ wá ṣẹ̀ṣẹ̀?
Olú alọ́dá àmàlú alọ́ níbi ìjẹ́rìí olú alọ́ ṣe ń ya wèrè o, kò fọ́ ní o, mo pe Musa màánú ẹ̀dẹ̀ ṣe mí. Mo
Àmì ọ̀la ṣé bí ngbà tí mo receive message Folú Alọ́ ń bí báyìí, ṣé báwọn tó fẹ́ tì í pa ń sọ wípé irú mi ni mò ń preach Folú Alọ́.
Àdẹ̀wọ̀n wọn adégbé tó bá sásìkò kan akọ̀ máa fi yín ṣe ẹ̀yẹ ni náà. Ó yá, orin wọn la fẹ́ kọ sí Sam Ojo sí ló bá àbúrò wọn la fẹ́ kọ sí. Ó yá, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin blog, ó yẹ ẹgbẹ́ kẹsàn-án dorí.
Ká sọ dorí, bẹ́ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ kọ̀kọ́ tó wà sálẹ̀ báyìí ká máa wèsè wọn.
Ẹ ṣé bàbá.
Àwọn wèrè.
Mímì Mímì, ah, network kò dá lálẹ́. Ẹ jọ, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ dá sétò, àbẹ̀rù ń bà yín. Ah, àjànàkú di méjì, ẹ̀rù ń bà kan. Dan Mímì Mímì, ẹ ní láti unmute o.
Ẹ kúrò lẹ́ o.
Ẹ mọ̀ kúrò lẹ́, ìyá mi.
Yes sir, ẹ kú iṣẹ́ o.
Yes, ma'am.
Ká fi yín kú iṣẹ́ Olúwa.
Ẹ ṣé, ìyá mi.
Torí ìgbọ́n lẹ́ ń ṣiṣẹ́ Olúwa, Ọlọ́run máa ṣagbára yín dọ̀tun.
Àṣẹ Èdùmàrè.
Àṣírí ọ̀tọ̀ kúkú ní ibò ó, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ tẹ́ fi ń ṣe wa lójú, ẹ̀ máa sọ lọ.
Bẹ́ẹ̀, ẹ ṣé.
Ọlọ́run máa tì yín lẹ́yìn, ẹ̀yin àtàwọn ẹbí yín o.
Àmín o, àmín o, àmín o.
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ìgbà tẹ́ sọ̀rọ̀ UI pé àwọn fellowship leaders tó tí ń gbà yẹn tán máa sọ pé ká lọ school. Pé pé òní ò kí ń lọ fellowship ń gbà yẹn, wọ́n á ní ọmọ èṣù lèmi, màá ní fellowship kan mo wá school wá.
Ibẹ̀ ni mo lọ tán ti bà ayé mi jẹ́ o. Fellowship ni mo lọ o.
Fellowship kan ni mo wá school wá ṣe.
Títí títí dìsìn yìí, ìyá mi, títí dìsìn mi ìmọ̀ bọ́n ṣe ń fọwọ́ kan obìnrin. Mo ṣe wọ́n ṣe fún mi ní àdírẹ́sì ibi tí mo ti máa lọ lecture tí mo máa.
Tó wọ́n yẹ pé àwọn wa kó fellowship things sí ẹ lọ́rùn wá ní ẹ̀kọ́ lèmi wá kàn bí yọ secondary assignment ní fellowship. Mo rántí LCF ní UI ìgbà yìí tó máa ń ṣe ní dome bùtẹ̀ ní ṣé Independence Dome ní yà.
A máa ń ṣe ní wọ́n ó nígbà kan tí wọ́n ń lo Trenchard Hall, a dẹ̀ tún máa ń lo lecture theatre lẹ̀ kí lorúkọ ẹ̀ tẹ́ a máa ń lọ káàkiri ni ibi táyè bá ti wà ní. Bẹ́ẹ̀ ni, a máa ń lọ káàkiri. Wọ́n ti wá ní permanent kìíní sí ìyànà Waters nsìn. Bẹ́ẹ̀ ni.
Ó dà bẹ́ẹ̀. Èmi ò ní kéèyàn máa sin Ọlọ́run, bóyá kéèyàn balance everything. Mo náà rẹ̀ pé wọ́n bá yé ẹ̀jẹ̀ tó yẹ pé wọ́n máa pásítọ̀ kínní kan, àwọn bílẹ̀wù BLW gbà yẹn. Pastor this, pastor that, ká má dárúkọ wọn, pàpàlẹ́ ọmọ yẹn yọ àìní.
Wọ́n ṣe nílé.
Iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ máa ṣe lọ.
Ẹ ṣé, ìyá mi, thank you so much.
má jẹ́ ká ṣe àwọn people yẹn.
Ẹ ṣé.
Kó bò kó lè bá ṣe àwọn èèyàn lójú because fine, ó tẹ̀ ti da àwọn èèyàn tí ojú àwọn èèyàn ti ń ṣí.
Lójú. Ojú wọn ti ń ṣí, bẹ́ẹ̀
But káyọ̀ máa ká máa campaign lọ, ká máa ṣe lọ because kò sẹ́ni kankan tó mọ́, Ọlọ́run nìkan ló mọ́. So but àwọn máa ṣe bíi pé àwọn
Àwọn ọmọ kó ní kálukú wọn lọ wá ṣẹṣẹ, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, so kí àwa náà ká dẹ́ a lè bọ́ lọ́run a sọ̀rọ̀ directly.
Directly.
Kò ní ìdí kí kò ní ìdí kẹ́nìkan gbọ́ wọlé lórí because ẹ lè gbàdúrà lọ́dọ̀ pastors mẹ́ta tó á dẹ̀ rí ọ̀tọ̀ọ̀tọ̀ sí yín, tó kí wàá lọ́wọ́ ń bá káàkiri. Mo sọ̀rọ̀ lórí program kan rí tí pásítọ̀ yẹn tó ní ẹni yìí o, obìnrin tó ń fẹ́ o, obìnrin yẹn ò dá obìnrin kan kìnìún kan ṣọ́ra fún un. Ọkọ̀ bàbá yẹn wá takò pé this same obìnrin náà ni wọ́n sọ pé òun ò gbọ́dọ̀ fílẹ̀, kí wàá ní kó òun ṣe àwọn máa fẹ́ dìjà lórí TikTok lọ́jọ́ yẹn. Wọ́n yẹn láti post live ni wípé so òun ẹ sọ pé direct interaction pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run náà ló dá everybody sáyé. Ọlọ́run ló ti mọ àtiwáyé wa, Ọlọ́run ló mọ everything, so kò ẹrù Ọlọ́run gbọ́dọ̀ máa bà wá. Ká dojúkọ Ọlọ́run fúnra wa, ká máa gbàdúrà fúnra wa. Ọlọ́run tó nífẹ̀ẹ́ ẹ́, ó nífẹ̀ẹ́ bí ó rọ̀jò lórí gbogbo èèyàn lórí. So kò ní ìdí ká lọ máa sọ pé ẹ kí lẹ rí sí mi, kí lẹ ṣe kinní kan, kí lẹ ṣe kinní kan, kọ́nà náà Ọlọ́run lè fara hàn yàn. Sọ nǹkan tẹ́mi rí sí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣé. Ẹ ṣé, ìyá mi, thank you so much.
Yes, sir.
Ọjọ́ mo ti ń rókun kò gbẹ rí, Ọjọ́ mo ti ń rọ́ṣà kò máa yá, ọjọ́ mo ti ń rọ́rùn kò dẹ̀ ya lulẹ̀. Iṣẹ́ Elédùmarè mọ̀ ni iṣẹ́ Olúwa. Ẹ̀yin pásítọ̀, kò lè bàjẹ́ o. Iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. Ẹ̀yin náà ló kàn torí network ló já yín bọ́. Táíwò Àjàyí, ẹ bá ń gbóhùn sókè.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà.
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
Hello sà.
Hello.
Yes, sir.
Ó dà pé ẹ̀ ń play fídíò wa níbẹ̀ yẹn, ẹ reduce the volume ti bẹ̀ yẹn.
Ok.
Ó dà pé òun ló ń wọnú ara wọn.
Mi fi bẹ́ẹ̀ mọ. Ẹ̀hẹ́n.
A ti ń gbọ́ yín báyìí.
Báyìí nǹkan sà.
À ń gbọ́ yín dáadáa.
Ẹ̀hẹ́n. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ tá a dálẹ̀ lálẹ́ yìí, àjọ dálẹ̀ náà ni lọ́sọ̀rọ̀ ẹnìkan.
Bẹ́ẹ̀.
Ẹ rí ọ̀rọ̀ religion yìí, wọ́n ti fi doctrine pa wá kú. Àgbékalẹ̀ ni mo rí sí nǹkan tí Bíbélì ò sọ. Ẹ wá gbé àgbékalẹ̀ yín sílẹ̀. Tí ò bá sí ti tàwọn ọ̀dọ́ ìsìn tí wọ́n máa ń béèrè question. Ẹ wo ọ̀rọ̀ tí bàbá Adébóyè ń gbà yìí. Wọ́n sọ pé ẹni tí ò bá sọ̀dá mẹ́wàá kò ní lọ sọ́run. Ìgbà tí wọ́n fà á já, bàbá padà bọ́ta pé òkè ẹ̀ pé without holiness ni Bíbélì wí. So ṣé rí, mo like era yìí, mo like era yìí torí pé àwọn ọ̀dọ́ à ń béèrè questions, kò dẹ̀ ń ṣe. Then mo tún discover pé àwọn àgbékalẹ̀ oníkálukú ń dájọ́ sílẹ̀, wọ́n á gbé àgbékalẹ̀ ló pa wá kú. Máa ń ṣe wọ nǹkan tóbìnrin máa ń ṣe gbá wá ṣàwo, wọ́n máa fi wá jẹun, má ṣe wọ tọkùnrin. Ẹ kí ni Bíbélì ò dárúkọ ṣòkòtò? Àwa yìí náà ti bẹ̀rù rí, a ti bẹ̀rù gan-an, wọ́n ti fi kíní yìí tàn wá gẹ́. Mo sọ fún pásítọ̀ mi, mo ní, "Ah, ẹ wo, I'm a single mother, mo ti wà nínú ìjọ yìí, ó ti ń lọ bí ọdún mélòó kan. Ẹ̀yin àtìyàwó yín wà nínú ilé, ẹ̀ ń sọ fún mi pé ẹ kì í ṣáà máa ṣe tó bá sì ti wí pé Ọlọ́run tó wà pẹ̀lú ènìyàn tó yẹ pé ẹ̀yin ò mọ ìṣekúṣe ẹ ṣe, ẹ máa ní kéèyàn máa gbàdúrà, máa gbàdúrà. Ẹ̀yin àtìyàwó yín dẹ̀ wà nínú yàrá nínú ilé, no solution, no anything."
Ẹ dúró ná, ẹ bá mi béèrè lọ́wọ́ pásítọ̀ yín wípé ṣé àdúrà lágbára ju lórí kanjí?
Ó yà mí lẹ́nu o. Àwọn bora, wọ́n máa bora mọ́yàwó tiwọn. Mo wá ń sọ pé ẹ wọ́n wá fi mí compare ní ìyá alágbájá, ẹ case kan náà lájọ ní. Ṣé mo rí i pé òun náà ń bá Ọlọ́run rìn? Mo ní ṣé tí alágbájá bá lọ ní kọ̀rọ̀ tó lọ túra, á wá sọ fún yín. Ẹ for the past 6 years, mo ń dá sùn, mo ń dájí ni. Àwọn pásítọ̀ ìyá àdè máa wọ́n máa tàn wá, wọ́n máa sọ, wọ́n máa ṣe gbá, máa ṣe gbá, máa ṣàwo. Ẹ ṣíṣe ẹ wo ọ̀rọ̀ wọn ti mo ti lọ káàkiri ká ẹ tó àmọ̀ tó tẹ̀ wá fọ́ ni wípé tẹ bá dúró síwájú ẹnìkan, á máa takọ ẹnìkejì. Tẹ bá dúró síwájú ẹnìkẹta, á máa takọ ẹnìkẹrin. Wọ́n máa ń
Bíbélì yẹn gan fúnra ìyá mi Táíwò, Bíbélì yẹn fúnra ẹ̀ takora ẹ̀.
Àbí o.
Ẹ̀yin ní kẹ́ ẹ jára yín, ẹ jókòó yín jẹ́ ìwọ̀nba iṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ look beautiful. Ẹ yé wọ sùtánà torí mo rí lórí platform yìí, sùtánà lẹ tó kó sọ́rùn yìí o. Ẹ wọṣọ gidi kẹ́ ẹ look beautiful. You are a beautiful chubby woman. Ẹ look beautiful. Àwọn tó ẹ tó bá máa appreciate yín máa wá wẹ́rẹ́jẹ́, ṣùgbọ́n ẹni mẹ́sẹ̀ pé tọ́lọ́hún ò ní ṣe ní tó fẹ́ ṣe láàárọ̀ kò ní sọ́dọ̀sán.
Tó ṣẹlẹ̀, bàbá mi.
Ẹ jẹ́ jára yín, ìwọ̀nba iṣẹ́ tẹ̀ ń ṣe, lọ fi tọ́jú ara yín.
Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Káàkó máa láti bí ọdún bíi 3 ni mo ti jókòó sílé, ṣóyè yín? Mo wà ní new location, àwọn yẹn ṣàtúnwá mi wá, wọn ṣe mo ṣàwòrán, wọ́n ṣáà invite mi lọ sí 100 years ní bàbá kínní òun ni mo ṣe tún gbé yẹn sórí.
100 years síta ní 100 years síta ní Mósè Orímọládé.
Bàbá Orímọládé.
Ok, how many years ní Nàìjíríà fúnra ẹ̀ tí wọ́n celebrate 100 years? Ibo yìí tó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé nǹkan ti dé bá wa.
Àjọ ń ṣọ́ra wa náà ni, àjọ ń ṣọ́ra wa ni.
Ẹ ṣe, ẹ ṣe.
So bàbá mi, ẹ wọ Ṣẹ̀dẹ̀ láwọn girama wa tó máa ń tàn yẹn, owó tó ta máa ń fún wọn pé kó máa fi jẹun, wọ́n á tún lọ fi ṣe program, wọ́n á tún lọ fi ṣe program.
Àní jẹ́ kó sú wa, àní jẹ́ kó rẹ̀ wá. Táwọn èèyàn bá ń bá wa get, tí wọ́n bá ń bá wa get Bluetooth speaker, tí wọ́n bá ń play àwọn fídíò wa létí àwọn ìyá yẹn, ó máa wọ̀ wọ́n. Mo ṣáà láwọn ìyá tán ti wà liberated dáadáa. Àìgbọ́ ni Romans náà sọ, Bíbélì wọn náà sọ pé ta ló, báwo náà ṣe fẹ́ gbọ́ tí ò bá sí pé nìkan dìde láti sọ? Ó sọ ní Romans 10 from 34.
Ṣẹ́rí liberation yìí, ah, Ọlọ́run fàájà níṣẹ́.
Ẹ ṣé ìyá mi, thank you so much.
Fàájà níṣẹ́, ẹ ṣe.
All the way, yes ma. Ọ̀dà. Mary, Sister Mary Ìjàlànà àbí Ìjàlànà?
Yes.
Ṣé mo gbà á?
Ẹ káalẹ́ sà.
Ẹ mọ̀ kálẹ̀ ìyá mi dáadáa.
Olúwa ràn wá lọ́wọ́.
Àmín o.
Ṣe rí ọ̀rọ̀ àwọn pásítọ̀ èké, fake pastors yìí.
Ọlọ́run á tú wa sílẹ̀. Àwọn tó bá fẹ́ túra wọn sílẹ̀ ni o. Ẹlòmíì wọ́n sì fẹ́ bó sì gbọ́, kò tí ì ready àti túra ẹ̀ sílẹ̀. Ẹ̀wòrú ìyá yẹn, òun gan fún àyè tí mo òtítọ́ báyìí, ó sì wà pàṣẹ wá ẹnìkan kiri.
100 years mo sì Orímọ̀ládé.
Ṣé ẹni wọ́n sì kú o? Ìkan wà lákùrẹ́ yẹn, ó lè gidi, 419.
Kí lorúkọ ẹ̀?
Adésínà, Isaac Adésínà.
Kí ló ń ṣe?
Àwọn tó ti gbá ti pọ̀, ó lè gidi ni.
Ẹ jọ̀ọ́, ṣe lè bá mi get àwọn victim ẹ̀ tán bá ready láti sọ̀rọ̀?
Wọn ò kì í fẹ́ sọ̀rọ̀, ìrú ń bà wọ́n. Ẹjẹ́ sọ fún yín, ṣe rí ọkọ mi, tó bá ń kà wọ́n ní ṣọ́ọ̀ṣì yẹn, ọkọ mi á jẹ́ bíi nọ́mbà 4 sí 5. Màá sọ ọkọ tó ṣe fún wa fún yín. Ó pẹ́ tí mo ti fẹ́ bá yín sọ, inú mi dùn pé mo rí yín ní live lálẹ́ yìí. Ṣe rí ìgbà tí èmi àtọkọ mi àtijọ́ ń befriend ara wa fún bíi 10 years tí mo fi darapọ̀ mọ́ church yẹn ní 2014. Ìgbà táwa ń bẹ̀, aṣáà lò 14 years ń bẹ̀. Mo ṣáà rí pé ọkọ mi kò ní ṣẹ́ǹgbà táwọ̀ bẹ̀. Kò pẹ́, daddy mi mọ secretary kan níbi iṣẹ́, wọ́n wá sọ fún pé àwọn mọ̀yàn tí daddy mi ṣàbá secretary wọn sọ̀rọ̀, wọ́n ṣàbá ọkọ mi wáṣẹ́ auditing. Bó ṣe bá wa ríṣẹ́ nìyẹn tí daddy mi bá ọkọ mi ríṣẹ́ tàṣà ń ṣe tó ń ṣiṣẹ́ yẹn lọ auditor. Owó àkọ́kọ́ tọkọ mi kọ́kọ́ rí gbà láyé yìí, 9 million. Ọkọ mi sọ fún mi pé wọ́n san 9 million fún ẹ. Inú mi tiẹ̀ ti ń dùn. Àgbàtọkọ mi wá, ó ti mọ̀ àṣé pásọ ti kọ́ pé kó má sọ fún mi. Pásọ ti kọ́, ó ṣàgbà 4 million.
Ẹ jẹ́ dárúkọ pásítọ̀ yẹn again pẹ̀lú orúkọ church yẹn.
Isaac Adesina.
Isaac Adesina lákùrẹ́.
Ẹ ó kọ́kọ́ ń jẹ́ Christ Kingdom, ó tún yá, ó tún wá lọ ṣèǹjẹ̀ sí One Way Christian Ministry.
Wọ́n wé náà ni ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ó lè gidi ni. Bó ṣàṣẹ wá gba 4 million lọ́wọ́ ọkọ mi yìí, ó kọ́ gba 3 million, gbàdọ̀ ọkọ san 5 million, ọkọ gba 3 million.
Ah!
Gbàtọ́ tún máa padà san balance, ó tún gba 1 million, ó jẹ́ 4 million tó gbà. Ọkọ mi ò sọ fún mi títí títí títí, ó pẹ́ àti lo 14 years. Bọ́ èmi náà máa ń wò bó ṣe máa ń ṣe, but ẹ mọ̀ pé mi ò ká torí kò lómi, kò lóyọ̀, kò lo nǹkan kan ju ká gbàdúrà. Nǹkan tí mò ń sọ yìí, ọkọ mi bá slide nítorí ẹ̀, agbára ló ṣe ń lọ ṣọ́ọ̀ṣì. Àtúntò àti kúrò mẹ́ta 2018 lọkọ mi ti wá bẹ̀rẹ̀ sí í ṣoríṣiríṣi kiri, torí pé nǹkan tí pásọ̀ yẹn ṣe fún ó ti rí láì lé, ó ti fún gbogbo ọkùnrin lé. Kì í ṣàwa nìkan o, àwọn èèyàn pọ̀ ní ṣọ́ọ̀ṣì dáadáa, wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yìí. Ṣe tó bá ti wá ọgbọ́n tó máa ń lò, tó bá ti fẹ́ gbowó lọ́wọ́ èèyàn, kò ní lọ direct lọ gbà á, ó máa rán. Tó bá jẹ́ èmi àti yín jọ ń lọ ṣọ́ọ̀ṣì báyìí, ẹ̀yin ló máa rán tá a rán sí wa, tá a wá gbowó yẹn. Tó dà tó bá ti wá gbé ọlọ́pàá bá ti wá gbé àwọn yẹn, ẹ̀yin náà máa gbé wọn ní wọn ò ní gbé òun.
Á lóun ò gbowó.
Á wá lọ sí station yẹn bíi pé òun lọ dáṣẹ́jọ́ wọn. Nǹkan tí mò ń sọ yìí, wọ́n pọ̀ dáadáa tó mọ̀, wọ́n pọ̀ dáadáa ní Àkúrẹ́ tó mọ̀ ní church ẹ̀ta jọ ń lọ. Ṣẹ̀dẹ̀ rí àwọn alálọ́ wàásù kiri títì, kò sẹ́ni tẹ́ bá dé Àkúrẹ́ ní Leo, kò sẹ́ni tí ò mọ̀ church wa, One Way Christian Ministry. Iṣẹ́ ta ṣe àṣọ lè ní pásítọ̀ yẹn, ó sì ń ṣe lọ o. Àwọn kan sì wà lábẹ́ ẹ̀ báyìí tí wọ́n ti tú sílẹ̀, wọ́n sì wà ń bẹ̀, àwọn kan dẹ̀ ti gbà tú sílẹ̀.
Ẹ jọ̀ọ́, nítorí ọlọ, ẹ ràn mí lọ́wọ́, ẹ bá ń send fọ́tò ẹ̀ àti ṣọ́ọ̀ṣì ẹ sí orí WhatsApp mi.
Báyìí wà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ń gbé sáyé. Ẹ ṣé.
Ó lè ní, ó lè ní o, ó lè gidi ní, ó sì ń ṣe. Wọ́n lè tègbé sáyé káwọn tó wà lábẹ́ ẹ̀ lè túbọ̀ nínú ìdè.
Isaac Adesina.
Ọlọ́run á fún yín gbogbo àwọn tó forúkọ Ọlọ́run bojú yẹn, lọ́lọ́run á tú wọn láṣìírí.
Àmín o, àmín o. Enough is enough, enough is enough. Ẹ ṣé, ìyá mi. Isaac Adesina lákùrẹ́, One Way Christian, One Chance Christian Ministry. Ah, oh my God! Ẹ wá ní ẹ ń pè mí l'antichrist. Story tèmi sọ fún yín ṣójọ antichrist àbẹ́ni tó lẹ́rìí ọkàn. Nígbà tábí àtọmọ ti dé agbami omi, mo ti ti ẹsẹ̀ kan bomi tán kí n ṣẹ̀ tó mọ̀ kígbe òtútù, mo dẹ̀ sì jáde kúrò nù rẹ̀. Àwọn bàbá yóò mọ̀ nípa able God. Ẹ sáré bá gbóhùn sókè. Able God, ẹ ní láti unmute. Able God.
Ìjayà fún gbogbo pásítọ̀.
Àwọn bá wò ó, kò sórí wọn bẹ́ẹ̀ rárá.
Bàbá àgbàlagbà. Ṣé ẹ wà?
Ẹ wò, mo jẹ́ ìtújàre.
Ẹ kú iṣẹ́.
Ẹ wò.
Ìfà Ọlọ́run ìgbèkùn táwọn èèyàn wà, ẹ̀yin gan ló yẹ ká máa bọ̀. Ẹ yẹ ká máa bọ̀ ní ìdílé nǹkan tó ti wọ́n ti kó ìpayà. Ìbẹ̀rù. Ó kúkú ń gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí náà lábẹ́nú. Ó wà ní FYP, ó ń gbọ́ gbogbo ẹ̀.
Ó náà máa gbọ́.
Ọ̀rọ̀ tẹ́ kí ní tẹ́ play yẹn. Ìgbẹ́ gbọ́dọ̀ táwọn ẹ̀gbọ́n bá tó bá.
Ah, ariwo yẹn pọ̀ bí tẹ̀ wá yẹn.
Ẹ jẹ́ kí ọmọ ló ń jayé orí ẹ̀mí bí.
Ẹ jẹ́ mute yín ná. Mo ń bọ̀.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Mo ń bọ̀ nà, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ Dan, ẹ̀yin ẹgbẹ́ òsòkè náà tó fi máa kúrò mi tá ló wà.
Ẹ kálẹ́ sà o.
Dan bàbá, mo máa ń rí comment yín, ẹ ṣé gan.
Mo gbádùn program yìí o. And then secondly, ẹni tí ó give information yẹn fún yín, ṣé ó wà secure? I mean, ṣé ó wà protected so that wọn ò ní lè máa lọ bẹ̀rẹ̀ sí lọ attack ẹ̀?
Ṣé kí n mọ́ parọ́ fún yín?
Òun fún rẹ̀ ò wà straight forward. Ẹ tí notice pé nínú voice ẹ, ó ní information yẹn lọ́wọ́, kò fẹ́ filẹ̀ ni.
Lọ́wọ́, kò fẹ́ filẹ̀. Ẹ ti gẹ̀tẹ̀, ó ń bẹ̀rù life ẹ ni, because wọ́n bá rí i pé ó ti bẹ̀rẹ̀ sí ń fún yín náwọn info kọ̀ọ̀kan, wọ́n lè wá ti.
Ọ̀tọ̀ ní nǹkan tó sọ kó tó gba owó kó ń fẹ́ tó fóònù ṣe. Ó wá gba owó fóònù ṣe tán, ó wá ó wá ní pé kíní kan.
Kò wá sọ nǹkan Òun náà bẹ̀rù life ara ẹ̀. Ẹ̀wọ̀n ẹ̀kú iṣẹ́ o. Gbogbo àwọn tẹ́ ti recruit, wọ́n ti pọ̀ gan-an. Àwọn program woman kan ní àná tó ń pèrè ní Afro artist.
Afro artist, ẹ.
Bó ṣe ń òun gan ń tú àwọn àṣírí àwọn wèrè pásítọ̀ olóṣì.
Bẹ́ẹ̀ni. She was a very strong church person before lẹ́ni jẹ́ ìdí yẹn àti mọ́ra láti 2018 or 19.
Because all our profile, all our videos, gbogbo ẹ̀ ó sọ pé ó wà devoted tẹ́lẹ̀ kó tó di pé ó jáde. Ẹ kú iṣẹ́, ẹ kú
Thank you so much, baba mi. Really appreciate you. Yeah. Able God. Ó yẹ try láti wọlé again. Ẹ pé network yẹn o. TSA.
Ẹ kalẹ́ sá o.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ wò, Olúwa mọ̀ kúṣẹ́ ẹ.
Ọlọ́run á wà pẹ̀lú yín o. Torí ẹ̀yin gan lẹ̀ ń ṣiṣẹ́ Olúwa.
Àmín. Àmín o, àmín o.
Kò ń ṣàwọn pásítọ̀. Especially àwọn pásítọ̀ èké yẹn. Lóye mi ò mọ pásítọ̀ náà. Mi ò dẹ̀ mọ pásítọ̀ èké. Bọ̀ nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé ní gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa jọ́ ọmọlúwàbí. Èmi, ọ̀rọ̀ mi máa yàtọ̀ díẹ̀ sí ọ̀rọ̀ àwọn pásítọ̀. Ṣe rí àwa followers gan, ẹ jẹ́ ká máa yára wa ní brain. Ẹ jẹ́ ká máa fi ọpọlọ ṣe gbogbo nǹkan tá a bá ń ṣe. Ẹlòmíì, ó gbé àwọn pásítọ̀ yẹn, ó gbé wọn ju ọkọ tó fẹ́ sílé lọ. Respect tí ò lè fún ọkọ ẹ̀, ó máa fún pásítọ̀.
Fún bàbá àtìyá gan.
Wọn dẹ̀ kí ń ṣe Ọlọ́run àwọn people yìí. Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi o. Experience tí mo ti ní láyè, àwọn ni wọ́n worst jù. But because wọ́n believe pé kò sẹ́ni tó lè challenge wọn, they can do and undo. Then ìgbà míì wà tá a bá rí ìránṣẹ́ Ọlọ́run, àwa gan fúnra wa a kì í lè béèrè questions. Take for instance, nígbà tí èèyàn ń lọ́dọ̀ pásítọ̀, tí pásítọ̀ wá rí iná sí ọ pé àìsàn sí ọ, ọ̀nà rẹ̀ ò dáa, tẹ́ ẹ fi wá wọ́ra yín débi pé ẹ̀ ń bára yín sùn. Ẹ dákun, ṣé inú ìgbàlà nìyẹn wà? Bíbélì wípé ó ní, "You shall know the truth and the truth will set." Ṣó sọ fún yín pé ibi tó bá ti ń bá yín sùn níbẹ̀ ní ìgbàlà yín wà? Ṣé ìwòsàn yín ṣó wà nínú ibi tó ti fẹ́ bẹ́ẹ̀ sùn? Ìgbà tí pásítọ̀ gbé yẹn dé fún ẹ, ó ò tí mọ̀ pé pásítọ̀ alágbèrè ni kó o sá lọ. Ẹ wà dúró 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 tí wọ́n fi ń bá yín sùn. Why are we doing that? Àwa tá à ń pera wa gan ní followers, why are we, kí ló dé ta ṣì ń jẹ́ kókó wa lẹ́rú? Àwọn tó bá gbọ́n, kí wọ́n tètè mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run tó ń pera wọn, they are not God. Àwọn míì sọ gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn ju Ọlọ́run.